Tẹ́dà bá wálé ayé tí ò bá lówó lọ́wọ́.
Ayé asán ló wà.
A ní kó máa tẹ owó orí láì gidi. Bàbá ká kó wọ kúlọ̀ ẹ̀kọ́ gbọ́ dórí mẹ́.
Tọ́mọ tú ọtí sórí aago.
Ah, bàbá jẹ́.
Kí ló fẹ́ kú? Mo ṣẹ̀yàn tí n bá pàdé ilé tó bá yí mi bóró ajá mi jùlẹ̀, tá bá máa wá díẹ̀ lọ, tá bá máa wá díẹ̀ bọ̀, wọ́n á ní star wa ọ̀bára wa mu.
Bẹ́ẹ̀ mo fẹ́ kọ́ mọ̀ nǹkan kan. I love you. And I love you for who you are, not because of what you have.
Mo fẹ́ béèrè pé àbí ẹ ní interest nínú àwọn aṣọ yìí?
Ṣàtọ́ mi pa ní ìdáṣọ ni.
Ẹ jọ̀ọ́, mi ní interest.
Ẹ kó gbogbo ẹ̀ fún un.
500,000.
Ó ní business kan tí a fẹ́ invest sínú ẹ̀. Bí mi dẹ̀ ṣe wà yìí, mi ti rí part tọ̀dọ̀ tèmi.
Tí point ẹ̀sìn kọ́ mọ̀ pé ẹ̀gbọ́n ẹ̀ ló fún ẹ lówó, ó dẹ̀ fẹ́ gbọ́n náà rówó bì kan ni tí ó dáa fún ẹ tó yẹn ni.
Wà ló mọ̀ lọ sọ.
Agbadi akẹ́lẹ́ ìbọn balẹ̀balẹ̀.
Ọdún tó yẹ kó bọ́kùnrin lájọṣepọ̀, ó ló bọ́kùnrin lájọṣepọ̀, ó kánjú.
Ó ti mọ ọkùnrin.
The state government is meant to renovate all the schools. Ẹ̀yin mo dẹ̀ rí pé capable àti ṣiṣẹ́ tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀.
Iṣẹ́ wa gangan ló ń jì ní.
Ṣé tí nìyẹn bá ti lọ, ó níbi tó bá affect. So èmi ní kẹ́ face kẹ́ bá sọ gbogbo ọ̀rọ̀ yẹn sà.
And the total volume is ₦250 million.
We are builders.
Mo tún lọ bẹ̀yẹ̀, o tún lọ, kí ló lọ wò ó bẹ̀, kí ló ṣẹlẹ̀?
Mo lálàá pé àwọn nǹkan ní mi, wọ́n á bẹ̀rẹ̀ sí máa pín fáwọn èèyàn ní títì.
Àbúrò ọ̀gá Rónkẹ́ ò ti gbá yán mi.
Ẹ sùn tí ẹ àǹtí ẹ bọ́lẹ̀ ló wọ̀.
Lọ́nà.
Sọmọ pàwùsà ti rún wọn rí.
Nínú ẹbí wa, ọmọ tí ó bá tí wọ ọmọ 20 ọdún ó lé ní 5 tí wọ́n bẹ dìsẹ́jẹ̀ ẹni ní lọ́gbọ́dọ̀ fẹ́ o. Tẹ́ni ní ọba ti wá fẹ́ ràbàràbà tí ọba òun ní ìṣẹ̀lẹ̀ sí o.
Ṣé ọmọ nǹkan tó jẹ́ problem mi ẹ̀ lè wá nǹkan kan ṣe sí? Ẹ̀dẹ̀ ń wò mí nírọ̀ láti jọ ẹ̀.
Ẹ sà, mo fẹ́ béèrè time tí àwọn bros máa gbé owó yẹn wá.
Iṣẹ́ tẹ̀ bá ń ṣe gangan. Ìdí rẹ̀ láti máa rówó tẹ́ mọ̀ ná.
Muslim ni wọ́n.
To 4 o'clock ọba ilé sin láago 4 ọmọ tí yá wèrè o.